Ìgbà tí wọ́n ń gbéṣẹ́ fúnra wọn nìyẹn, close to 1 billion exercise book. Gbogbo wa, ẹ jẹ́ ká rántí. Gbogbo ìgbà yẹn ni ọ̀rọ̀ yẹn ó máa wáyé. Ẹ jẹ́ kó wá síta, kó wá sọ nǹkan tó dé tó fi jẹ́ wípé ọ̀rẹ́ kòríkòsùn ó wá padà di
ọ̀rẹ́ àná
ọ̀tá.
Ọ̀tá. Then àwọn wo gan wá lọ̀tá rẹ̀ báyìí? Ó ní láti sọ o. Ṣe rí, ẹ má preempt o. Irú mo rò pé n tẹ́ fẹ́ sọ, mo rò pé ní ó dákọ ni, ó dákọ nígbà táyé dùn, tó ìlú rójú, táàrin wọn gún nígbà yẹn ni ebo dákọ àbí?
Nígbà polongo.
Ẹ bẹ́ẹ̀ rò pé ó dákọ yín. Ìsìn báyìí kì í dákọ ẹnì kankan. Ẹ má ràn án lọ́wọ́ torí pé sọ̀rọ̀sọ̀rọ̀ lòun náà. Dúró dè mí, mò ń bọ̀ wá. Àwọn méjèèjì lẹ̀rù jájọ́ ń bà o. Tán bá bí ọ̀dà, dúró dè mí.
Ọ̀dà mò ń bọ̀.
Ọ̀dà mò ń bọ̀. So nítorí ẹ má jẹ́ ká preempt, ẹ má jẹ́ àwa emotional. Ẹ jẹ́ ká rí i pé Oríyọmí fúnra rẹ̀ dárúkọ ẹni tí ń bá wí gan-an. Ṣe rí, láyé John ni gbogbo yẹn jẹ àwọn èèyàn. Nísìnyí báyìí, òǹkálukú ó ti gbọ́n sí i. Ká máa wá bí tí n bá ń bá Aláyọ̀mí jà, kí n wá bí gbogbo ẹni tí bẹ́ẹ̀ ń bì yìí yóò ṣe dọ̀tá Aláyọ̀mí. Ayé John nìyẹn.
Ẹ lérò pé ọgbọ́n leléyìí?
Ète Ète.
Ọ̀gbẹ́ni kan jà.
Pé ète.
Ète lásán ni. Ṣe rí
Ní àdúró ọ̀rọ̀ tá Alhaji Oríyọmí sọ yìí.
Etí mò ń sọ, ẹ tí gbọ́ mi yé.
Ó ń gbọ́, ó ń yé mi.
Ọ̀rọ̀ wo ló sọ? Ẹ̀sán tó sọ, tá ọkọ̀ ta ló dá? Ẹ ló sọ̀rọ̀ adúrú wo, ọ̀rọ̀ wo ni? Kí ló dúró ń bẹ̀? Kí ló dúró ń bẹ̀? Ìjà ò tí ì sí ni èèyàn ò ní máa dákọ ẹ tí bá jọ ń bá jà. Ìjà sí ọwọ́ ọ̀fẹ́ sí wà ń bẹ̀ ni.
Pé ìjà ìdúnra báyìí.
Ẹ ẹ ìwà ní mẹ́ńtọ́ gbà ń lójú.
Ẹ ṣe. Alàgbà Ṣẹ́gun Salam, ọ̀rọ̀ nu tá a ló ń bínú sí Alhaji Oríyọmí?
Ta ni Oríyọmí Hamzat ti ṣiṣẹ́ fún ní 2018, 2023? Ọ̀rọ̀ yóò rújú. Ta ni nísìn Honourable Taofik Tayo Akinwale, gubernatorial candidate ni wọ́n ní 2023. Èmi mọ Taofik Tayo Akinwale pé ìjọba yé, mo fẹ́ràn rẹ̀, ṣùgbọ́n 2023, ǹjẹ́ Oríyọmí Hamzat tẹ̀lé Taofik Tayo Akinwale? Ó come out boldly, ó ní láti sọ pé ibi tó ń ṣiṣẹ́ sí ni.
Ńbo ló kéde?
Ó dárúkọ pé Gómìnà Ṣèyí Mákindé lòun ń ṣiṣẹ́ fún, làwọn ń ṣiṣẹ́ fún. But now, gẹ́gẹ́ bí Honourable Akínwálé ṣe sọ, ọ̀rẹ́ àná ó dìjà ní èní, wọn á di ọ̀tá. Ṣé rí nǹkan kan máa ń bẹ, òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ ni. Tá a bá sì wí á kú, bàbá wí ọ̀run là ń lọ. Rasulullah, Anabi Muhammad Anabi ní sọ òótọ́ ọ̀rọ̀ bó bá ti wù kókòrò tó, ìbálẹ́jọ́ ń bẹ fún kálukú o.
Sallallahu alayhi wa sallam.
Ìdájọ́ ò sì bẹ̀rẹ̀ lọ́run, inú kòtò ló ti bẹ̀rẹ̀. Nínú kòtókòtò tèmi àti yín ń lé kiri yìí, á padà bọ́ sínú kòtò ni. Ìgbà yẹn ni amadi yẹkin àmọ̀dájú yóò wá dájú fún gbogbo èèyàn. Èèyàn á rí i pé àṣegbó tóun ń ṣe yìí, òun múra, òun ṣeré ni. Ẹ sà, Honourable sọnù ọ̀rọ̀ wọn nígbà tí nǹkan dùn, ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ mélòó ni ₦9 million, ordinary ₦9 million bọ́ sí lọ́wọ́? Ẹ jẹ́ rántí ọ̀rọ̀ data fight. Inú studio yìí láti discuss ẹ̀ pẹ̀lú Tèmítáyọ̀ Oyèládùn and colleagues, àjọjẹ́ analyst ńgbà yẹn. Wọ́n gbé exercise book jáde, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé exercise book jáde fún Alhaji Oríyọmí Hamzat. Ìgbà yẹn wọ́n ń ta 60 leaves ní ₦80. Wọ́n wá gbé ẹyọ kan jáde fún Alhaji Oríyọmí Hamzat ní ₦2,300 per one. Wọ́n ní kó supply ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn schools wa ní 212,500 copies. Àti ẹ̀ tí wọ́n á wò ó pé kó àti ẹ̀ pé 2,300 ní ẹgbẹ́ ẹyọ kan fún wọn, káwá fi multiply 212,500 copies, a tún rí owó yẹn approximately ₦46 million. Data fight nínú iṣẹ́ ìwádìí wọn tí Sahara reporter tí wọ́n sọ táwa discuss lórí rédíò yìí, wọ́n ní ₦998 million ní ẹgbẹ́ jáde fún Alhaji Oríyọmí Hamzat pẹ̀lú àwọn companies tí ò tó gba àwọn iṣẹ́ yẹn. Akígbéǹgbà yẹn, àmọ́ tójú wá rí kí ni wọ́n ń sọ lọ́jọ́ tí wọ́n ń ṣe àgídìgbò.
Nígbà wọ́n ṣe ayẹyẹ ọdún kìíní Àgídìgbò, kí ni wọ́n sọ? Ṣe rí, ẹ máa ṣe mí lè mọ̀ ẹ, ara wa mẹ̀kúnnù lèmi náà wà. N ò lọ mọ́tò, n ò lọ́kadà, ṣùgbọ́n Ọlọ́run ṣeun, alihamudulilayi, mo rán àwọn ọmọ mi léwe. Ṣùgbọ́n ìwọ tó ń pé ẹnìkan fẹ́ràn rẹ, ẹnìkan fẹ́ràn rẹ, jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ìfẹ́ wo ni ń bẹ láàrin wa? Èmi máa ń béèrè àwọn tí wọ́n ń ṣe ìjọba lé wa lórí, ṣérò àwọn public schools wa yìí, ìyẹn sọ àwọn bíi Olivet Ìbàdàn Grammar School. Ẹ lọ wo àwọn schools wa, public schools nígboro nìbàdàn bíi kò dáa, káwọn tó sọ pé àwọn less city ta ní ní Ọ̀yọ́ State. Ṣé bẹ́ẹ̀ ni àwọn iléèwé yẹn ṣe rí? Ṣé bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n ń ṣe ìjọba lé wa lórí? Ṣé irú iléèwé yẹn làwọn ọmọ tí wọ́n ń lọ? Ọmọ mi sick ní last year, mo gbé lọ sí General Hospital ní Àpáta. Kódà private hospital go tó wọ́n tó bẹ́ẹ̀ tó gbogbo tá à ń lò náà àrípa ìjọba. À ń dẹ̀ ń sọ fún àwọn èèyàn pé bí nǹkan ṣe yẹ kó rí ṣe ń lọ bẹ́ẹ̀, ṣùgbọ́n tá a bá sọ ẹ nífẹ̀ẹ́ rẹ ni ẹgbẹ́ òṣèlú mò ń ṣe ń bolo tí wọ́n ti máa ń ṣe mí tí ẹgbẹ́ òṣèlú. Tó bá rí mi ní ibi wọ́n ti ń ṣe mí tí ẹgbẹ́ òṣèlú, wọ́n ní wàá kọ̀ròyìn ní gẹ́gẹ́ bí akọ̀ròyìn. So fún díẹ̀ yìí, ṣe rí gbogbo tí ẹ má jẹ́ ká dírẹ́sì ní tí ò ṣe dírẹ́sì. Gbogbo èèyàn tó bá ń gbọ́ fọ́nrán yìí tàbí wọ́n bá wò lórí Facebook, wọ́n mẹ́ni tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n bá wí, torí wọ́n tún sọ pé nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní àwọn ò bọ́ ṣe promise pé àwọn náà ò ní gbé àpótí. Tá a bá sì rẹni tó gbé àpótí tó mọ̀ nípa ìjọba, ìmọ̀ sábà ṣẹlẹ̀ pé àwọn tí wọ́n wà lórí ìjọba yẹn, wọn ò ní jó débẹ̀. Tẹ́ ẹ bá wo Alhaji Oríyọmí nínú sọ̀rọ̀ sí wọn, critics ni wọ́n, ẹni tí máa tako àwọn policies ìjọba ni. Ṣùgbọ́n wọ́n ti mọ̀ wípé ńlá máa ń sọ fún àwọn yẹn pé nígbà tí gọ́ọ̀mẹ̀ntì ti dé orí oyè mọ́ paramọ́nì ní Wo Road, ǹjẹ́ Alhaji Oríyọmí fi ṣe content lórí program wọn? Gbogbo èèyàn ní sọ́ngbà yẹn. Alhaji Oríyọmí rí ara wọn as part of this ongoing government ní ìpínlẹ̀ Ọ̀yọ́. So wọ́n mẹni tí wọ́n ń bá wí, wọ́n mọ̀ táwọn jọ wí ìwà yẹn.
Ẹ jọ, mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń sọ yìí, lórí ọ̀rọ̀ tó ń sọ wípé ṣé mo wà allowed, ṣé mo ti wà allowed, orí ọ̀rọ̀ tó ń sọ wípé ká sòdodo kódà kòkòrò, òdodo téèyàn máa sọ, wàá sọ with fact ni o. Tó bá sọ òdodo tí ò lọ pẹ̀lú fact, there will be problem o. Quran tẹ kóòtù yẹn pé Islam kankan, ó ní ìjà àkún fàásìkún bìnà báyìí fàtàbáyànù. Tí wọ́n bá wá sọ nǹkan kan fún yín bó ṣẹlẹ̀, ẹ wádìí o, ẹ wádìí dáadáa. Ṣe rí ẹni tọ́rọ̀ kan ò tí ì dákọ̀ ò, mo insist, òwe ló ń pa o. Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà.
Nígbà tí ó bá tó mẹ́ńṣán ẹni tí ń bá jà, ìgbà yẹn lọ̀rọ̀ tó sọ.
ìgbà yẹn fẹ́ Ọ̀dà, Alàgbà Rájí Adébáyọ̀, nínú gbogbo ọ̀rọ̀ yìí, ta àbáwọn wo ló ń halẹ̀ mọ́ Alhaji Oríyọmí Hamzat? Mo sì fẹ́ kẹ́ ẹ wo nǹkan kan so ṣeé ṣe kí ẹni tó ru ẹran erin sórí kó tún máa fi ẹsẹ̀ dẹ́ho ìrẹ̀ nílẹ̀ẹ́lẹ̀. Mo ń fi èyí ń ṣe àpẹẹrẹ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wa lè gbé gbogbo ọlá rẹ̀ kalẹ̀ kó sì mọ̀ pé òun fẹ́ dojú ìjà kọ Alhaji Oríyọmí Hamzat tí wọ́n ti jọ jẹ́ alájọṣepọ̀ ńgbà kan rí, bó tiẹ̀ jẹ́ pé nǹkan tiẹ̀ wá dàrú lóde òní. Àti pé Alhaji sọ nǹkan kan nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní àwọn mọ báwọn ṣe lọ mú ẹnìkan àbáwọn kan lẹ́wọ̀n, táwọn lò wọ́n, táwọn sì tún dá wọn padà. Kí lè rí sí lẹ́yìn náà?
Ẹ ṣeun olóòtú. Eléyìí tí ẹ sọ gbẹ̀yìn yẹn, ibẹ̀ gangan gan ló wà ní ọkàn tèmi lágbàdá tí ń ro ọ̀rọ̀ ìbọ̀ yìí pé Ngbà ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, mo máa ń sọ òfin àlófin kò, àbí ká sọ pé kò sí òfin fún àwọn mẹ̀kúnnù, nítorí pé irú Nàìjíríà yìí, láti rí ẹni tó jí adìyẹ tàbí tó jí àpò ráìsì àbí kinní kan, tílé ẹjọ́ nìkan lọ fi sẹ́wọ̀n 20 ọdún àti kinní kan.
Ẹ ṣáà wò.
Ibẹ̀ láti wá rí àwọn kan tó fẹ́ gbé gbogbo fortune Nàìjíríà, gbogbo nǹkan tí ó yẹ kí gbogbo Nàìjíríà máa lágbọ́ pé ẹnìkan jẹ́ olórí kan, ó gbé kinní kan bílíọ̀n, ó gbé kinní kan bílíọ̀n, wọ́n ní kó wá ṣe plea bargain, kó dá díẹ̀ padà ń bẹ̀, tàbí kán ní wọ́n fi sẹ́wọ̀n báyìí, tó bá sì lè san iye tí wọ́n tún ní kó san, kò ní tó 10% of iye tán ló jí. Tàtí láàlófin nìyẹn. Èèyàn bọ́ sí Orí ayélujára tí gbogbo èèyàn ti ń wò, àtàwọn òṣìṣẹ́ ọlọ́ àtọlẹ̀múyẹ́ àtọlọ́pàá àti kinní kan, wípé àwọn mọ báwọn ṣe mú èèyàn kan jáde nínú ẹ̀wọ̀n láti lè wá ṣiṣẹ́ fáwọn kan. Ìgbà táwọn lò tán, àwọn tó báwọn ṣe dá padà sínú ẹ̀wọ̀n. Irú ṣé wọ́n break, ṣé jẹ́ break ní àbáwọn náà ṣe mẹ́rin yẹn jáde inú ẹ̀wọ̀n? Ó yẹ kó ti máa sọ báyìí, kán ti pè kó wà ní ọ̀dọ̀ àwọn olófin pé àwọn wo lẹ, ẹ̀yin wo lẹ jọ mú yàn jáde inú ẹ̀wọ̀n, àwọn wo lẹ mú jáde, àwọn wo lẹ dá padà. Ṣùgbọ́n tẹ́ ẹ rí, tá a bá ní parọ́ tanra wa náà, wọ́n ní tí òwe bá ń jọ mọ́wé ẹni, èèyàn máa ń mọ̀ o. Torí ẹja sòótọ́ ọ̀rọ̀, kò sẹ́ni tí ò mọ̀ pé lóòótọ́ nílé tèmi mọ̀ bí oníròyìn, èmi mọ̀ pé ilé ẹjọ́ ló dá ẹjọ́ tí wọ́n fi fi Mukaila Auxiliary sílẹ̀ ńgbà yẹn. Mo mọ̀ yẹn wípé ilé ẹjọ́ a dẹ̀ mọ̀ pé ńgbà tí kàǹpé òṣèlú ó bẹ̀rẹ̀, àmọ́ igun tí Auxiliary wà, ọ̀dọ̀ àwọn ọmọ ibẹ̀ náà dẹ̀ ní Oríyọmí wà, wọ́n jọ ṣiṣẹ́ ńgbà yẹn, gbogbo wọn ni. Nísìn ìgbà tí orí Auxiliary ó dẹ̀ padà sí ẹ̀wọ̀n, a mọ̀ pé wọ́n mú pé òun náà òfin ló mú o, ẹnìyẹn kò mú o, torí wọ́n fẹ̀sùn apá, ṣé wọ́n fẹ̀sùn apààyàn kan gbà yẹn náà, bọ̀bọ̀ Ramoni. Wọ́n dẹ̀ dé hòtẹ́ẹ̀lì ẹ̀, wọ́n bá bọ̀, wọ́n bá gbogbo oríṣiríṣi nǹkan níbẹ̀, òfin ló tún mú padà. So Oríyọmí ó wá yẹ kán pé kó wá sọ àwọn wo ni wọ́n mú tán tún fi padà. Ṣebí kò sọ pé òfin ló mú yàn jáde, òfin ló mú yàn wọlé padà.
So ẹ wò pé ó ṣeé ṣe kó má jẹ́ ọ̀rọ̀ tàlájì Mukaila Auxiliary.
Bóyá àwọn míì wà tí wọ́n jọ mú jáde, tí wọ́n tún jọ mú wọlé. Ọlọ́pàá, à ń sọ fún yín o, ẹ lọ béèrè àwọn tí wọ́n jọ mú jáde tí wọ́n tún jọ mú wọlé. Bẹ́ẹ̀ àwọn tó fi mú, àwa mọ̀, òfin ló mú àṣìlẹ̀ ẹjọ́, àmọye ẹjọ́ ilé kóòtù tó dájọ́ fọ́sílárì tó fi jáde náà. Àdẹ̀mọ́ kóòtù tó ní kán lọ fi sí remand náà báyìí, kì í ṣe individual. So individual àtẹ̀dẹ̀jọ́ wa iṣẹ́ fún tẹ̀jọ́ lọ kọ́ ẹlẹ́wọ̀n jáde, tẹ̀ tún jọ kọ́ ẹlẹ́wọ̀n wọlé, kó wàá sọ ìyẹn nìyẹn. So pé bóyá ẹnìkan wá ṣe rí tí nǹkan bá ń ṣẹlẹ̀, wọ́n lẹ́yìn tí ọwọ́ ìyá bá ń bà bí nǹkan ní máa ń pariwo. Ẹnìkan kò tí ì accuse Oríyọmí pé ó ṣe nǹkan kan nísìn, òun ló ti ń pariwo pé àwọn kan, àwọn kan, àwọn yẹn kó jẹ́ àmọ́ wọn. Tó bá ti jẹ́ àmọ́.
Ṣé accusation, ok, kò tí ì débi accusation, ṣùgbọ́n wọ́n ti invite olùdíje yìí o pé kó máa bọ̀ wá wí nǹkan kan ní pàǹtí.
Lórí ti ọ̀rọ̀ lórí bẹ́ẹ̀ ni lórí ọ̀rọ̀ Bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ kìíní náà pè fún ọ̀rọ̀ ti Súrì pé adigunjalè, ọ̀rọ̀ adigunjalè náà fi kan Súrì.
Yorùbá bọ̀ kò ní kí ìsẹ́ńkulé.
Bóyá olówó wọn tí ìṣe gbogbo táwọn sọ ẹ̀sẹ̀ àní ò tí ì sọ̀rọ̀ òṣèlú. Gbà tó bá ń kàǹpé tán ń yìnbọn tán ń ṣe gbá lámọ̀ pọ̀ ọ̀rọ̀ ilé adigun, ṣé wọ́n mú bí, ṣé wọ́n ló ṣẹ̀ṣẹ̀ kan níbi tí ó ti tẹ̀lé Oríyọmí ni, àbọ̀n ló ṣẹ̀ṣẹ̀ kan gbà tí wọ́n ló ń tẹ̀lé Auxiliary? Wọn tí ì sọ yẹn náà. Eléyìí tán ń sọ yìí, ọ̀rọ̀ yìí pé sòkò kan Oríyọmí, eléyìí tó fi ń jáde síta tó ń sọ gbogbo eléyìí kò tí ì kàn, torí wọn tí ì sọ̀rọ̀ òṣèlú.
Ẹ tún pé kò sọ̀rọ̀ lórí pé a fẹ́ wá da oògùn olóró sí iléeṣẹ́ kan sì bíbẹ̀ wá àbí kan ti pa.
Àwọn wọn bá Ṣe rí gbogbo eléyìí, báwo ló ń ṣàtinúmọ̀ràn ló ń.
No, ṣe rí.
Nínú fọ́nrán yẹn, Alhaji Oríyọmí Hamzat, ẹ má gbàgbé, wọ́n pé àwọn ti gbọ́ o, àwọn tí wọ́n rán wá, àwọn rí wọn o, pé àṣírí wọn tú ni o sáwọn lọ́wọ́.
Kò tó wá sọ àwọn gbogbo tẹ́yìn ó bá ṣe nǹkan tí n bá lè mọ̀, ọlọ́pàá ó jọ wá jọ ọlọ́pàá ṣe rí, ọlọ́pàá lè mí mọ̀ tó òfin ló máa ń yanjú nǹkan. Ẹ̀yìn kan gbóògùn olóró wá sí ibi ẹ wà fílẹ̀ kó máa lọ. Ẹ tí ọlọ́pàá ò tí wọ́n ti ní mú, wọ́n ti ní mú àwọn ará ilé ẹ̀, ṣé wọ́n lè ṣerú ẹ̀ ń bí? Ṣé gbogbo eléyìí àwọn preempt kìnnà kéèyàn lè wá emotional sympathy ibi káwọn kan lè máa fẹ́ ṣojú àánú, ṣojú àánú ṣe
gbájà. Ẹ lérò pé kán lè máa kẹ́dùn Aláàjì ní ṣeéṣe yìí.
Gbogbo nǹkan tó wà nílẹ̀ ó ti kọjá bẹ́ẹ̀, àwọn èèyàn ti gbọ́n. Ìgbà tó jọ àwọn èèyàn ti sọ̀rọ̀ náà, ìgbà tó ń gbé contract téèyàn ẹnìkan tó gba contract 998 million lórí contract 46 million, àgbọ́jà o. Ìgbà tí wọ́n wá ń gúnyán nìsín, ariwo wá ń ta. Ó lè ṣe adẹ̀ tún ti rí níbi tí nígbà tó ń ṣe ọdún wọ́n sọ náà níbi ìgbà tí ó ń ṣe ọdún kejì pé wọ́n ṣe ọdún kìíní ipò ṣe àgídìgbò, àmọ́ kan tí gómìnà sọ ń bẹ̀ náà.
Tí gómìnà wí.
Wọ́n sọ pé àwọn tó bá ṣe pé wọ́n ń ran ìjọba lọ́wọ́, táwọn náà bá ràn wọ́n lọ́wọ́, kò sí nǹkan tó burú ń bẹ̀. Wípé wọ́n dẹ̀ sọ pé bẹ̀ táwọn èèyàn bá wá sọ pé iye báyìí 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 ni owó tí àwọn fi gbé kọ́ńtíráàtì fún, wípé irọ́ ni, wípé kẹtẹ bá gbọ́ lẹ́nu àwọn nísìn ni òótọ́, wípé kọ́ńtíráàtì yẹn ò tó yé yẹn, wípé àwọn iléeṣẹ́ ìròyìn, which is Sahara Reporters, Tó kọ kinní yẹn jáde tí ò ṣèwádìí, àwọn ò gbé lọ ilé ẹjọ́. Ṣé ó ti lọ? Ṣé ó wà ní ilé ẹjọ́ lẹ́nìí báyìí?
Àgbọ̀n kankan lórí ẹ̀.
Ó ti dáa, Ọlọ́run bá wa yanjú ẹ̀.
Ọ̀dà, ẹ jẹ́ ká lọ sí ojú ọjà ká mú iṣẹ́ jẹ. Tá a bá padà dé, á wà á sọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n ń gbọ́ wà nílé náà láàárọ̀ yìí. A fẹ́ jáde díje dupò gómìnà, ó ṣe di tí ó ń fa lọ̀bọ̀lọ̀bọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Alhaji Oríyọmí Hamzat nìkan sì kọ́ ni olùdíje tó jáde nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ bẹ́ẹ̀. Òun náà sì ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà àní pé a rí pé wọ́n dédé gbé ìgbésẹ̀ kan tó lòdì sí òfin. Bí ọba nídìí ọmọbìnrin kì í jẹ́ kúmólú, eléyìí kò máa jẹ́ lórí ọ̀rọ̀ ti Súrì eléyìí tí wọ́n lọ rí da ilé rẹ̀ wó, tó jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ́yìn òní eléyìí ń ló ṣẹlẹ̀. Ẹ jẹ́ àlọ́jọ́ ọjà ká mú iṣẹ́ jẹ́. Ètò Tiwa Lòṣèlú ó ń tẹ̀ síwájú. Ìkànnì Lágelú 96.7 lẹ́tí ń gbọ́ wá.
Lagelu FM 96.7.
Tiwa Lòṣèlú, Tiwa Lòṣèlú lórí Lágelú 96.7 FM pẹ̀lú Ṣínà Láyọ̀.
Èmi ọmọ yín náà ni o, Jọ̀lí Jàní. Mo wà níta báyìí láti lè mọ bí àwọn èèyàn ṣe ṣèdámọ̀ Maggi chicken flavour sí. Ó yá, ẹ sípẹ́ẹ̀lì celery.
SELARRIE, salary.
Ah, bọ̀dá mi, ẹ sì fẹ́ sọ sípẹ́ẹ̀lì náà di salary. Ó yá, lópin ìgbìyànjú, ẹ sípẹ́ẹ̀lì turmeric.
Turmeric, turmeric.
Ẹ káre, pálí ohun ìsebẹ̀ Maggi chicken flavour kan fún yín.
Ohun ìsebẹ̀ Maggi chicken flavour pẹ̀lú èròjà àlùbọ́sà, celery àti ataalẹ̀ pupa, olùyípadà ayọ̀.
At West Midlands Open University, we are making education affordable, flexible, and within your reach. Admission is ongoing, and now you can begin your journey with as little as 2,500 naira per course unit. Choose from world-class degree programs such as information systems, computer science, cybersecurity, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication, and educational management. Whether you're a fresh secondary school leaver, a direct entry candidate, or converting from HND to university degree, WMOU makes it easier. Visit us in Lagos at number 1A Oba Akran Avenue, Ikeja, in Ibadan, at White House at Dewumi Street, Felele, or in Abeokuta at DOTS ICT Institute of Technology, 52 Ijemagbadu Road. Apply now at www.westmidlands.edu.ng or call 0704 700 0167. Follow us on social media at WMOU Nigeria, West Midlands Open University. Possibilities beyond imagination.
Pure Praise Concert Season 10. Ìyìn pọ́nbélé la máa dá padà fún Ọlọ́run. Ẹ̀ẹ́kẹwàá irú ẹ̀ lélẹ́yìí. Àgbékalẹ̀ látọwọ́ Ẹ̀mí Mímọ́ nípasẹ̀ Kẹ́mi Riobo. Date: Friday 19th June 2026. Venue: All of Grace, Jogor Center, Liberty Road, Ìbàdàn ló ti máa wáyé o by 8 p.m. prompt. Aago 8 àṣálẹ̀ la ó ti bẹ̀rẹ̀. Àwọn olórin ẹ̀mí olókìkí tó máa minister ministry: Evangelist Dr. Bọ́lá Ààrẹ, Bísí Aláwìyé Àlùkò, Bukola Akínadé, Ṣẹ̀wọ̀lẹ̀ Jésù, Bukola Bekes, Yétúndé Ààrẹ, Àpèkẹ́ Ọlá, Rẹ̀mílẹ́kún Amos, BBO, Olúwa lónìí Bísí, Fáfọ́rẹ́ Taiwo, Dáre POP, Fúnmi VOP, Kẹ́mi Amadasun, Adámilọ́lá Àlàbí. The convener is Kẹ́mi Riobo. Níbi àkànṣe ìpàdé ìyìn pọ́nbélé season 10 yìí ni kájọ gbé ọpẹ́ fún Ọlọ́run. Kẹ́mi Riobo lọ́lọ́run fi ìran yìí rán. Alẹ́ Friday 19th June ọdún 2026 yìí ní All of Grace, Jogor Event Center, Liberty Road, Ìbàdàn. Maximum security guaranteed. Ètò ààbò tó mú yẹ́yẹ́ wà fún gbogbo èèyàn. A ó gba orí ayọ̀ lẹ́yìn ìyìn pọ́nbélé yìí lórúkọ Jésù. Be there. Be there.
Lágẹ̀lú apata mọ̀jà pàtó jàmákùtà, Lágẹ̀lú FM àkàbà faratilẹ̀ faratilẹ̀, adùn bá dòwò pọ̀ má kàn múso. Lágẹ̀lú FM kàkàkí iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ti ń fa rere ìdùnnú fún gbogbo ọlọ́jà tó ń tà. Ìmùlẹ̀ ògúngún nìsọ̀ wọ́nyẹ́wọ́nyẹ́ sẹ̀kẹ̀rẹ̀ tí ń mi dùngbẹ̀ owó fún gbogbo ẹni tó lóye tó dàmọ̀. Síbẹ̀ yìí náà ń gbọ́ síbẹ̀ ń rísẹ̀ rẹ̀ nígboro, àfà ìbáwọn dòwò pọ̀ láìro gbùrùkáwò.
Owó nìkan ló lè ṣe o.
Má dá o tẹ Lágẹ̀lú FM 96.7, gbàgbó gbajù gbajà gbági oko wọ́n ti gba ayẹra bàtà ńlẹ̀ yìí láwùjọ iléeṣẹ́ tó ń gbòǹ sáfẹ́fẹ́ tó ń mọ̀jà sẹ̀ polówó ọjà tí ó tà. Gbéra ńlẹ̀, darapọ̀ kọjá wa gbogbo ara Lágẹ̀lú FM 96.7 kìkì wàlàhìhì àlùbáríkà polówó ọjà ńbẹ kẹrin ọpẹ kẹ.
JKJ Builders and Developers Limited, ilé iṣẹ́ tó kalẹ̀ bọ̀rẹ̀gẹ̀jigẹ̀ tó mọṣẹ́ níṣẹ́. JKJ Builders, the leading name in property management.
Tẹ́ ẹ bá dórí.
Ilẹ̀ JKJ Builders and Developers Limited, Silverstone Gardens tó wà lẹ́gbẹ̀ẹ́ títì Lálábàtà, along Ìṣẹ́yìn Road, Mọ́níyà, Ìbàdàn. ₦5 million péré náà ta lẹ̀ plọ́ọ̀tì kan bẹ́ẹ̀ báyìí o. Ètò ìpè ní Royal Court Estate tó wà láàrin ìlú Ìbàdàn, London Road, Àkóbọ̀, ₦10 million péré ní ilẹ̀ plọ́ọ̀tì kan bẹ́ẹ̀. Méjèèjì ló ní perimeter fencing, CCTV camera, drainage system, wood layout road àti solar street lights. Ẹni ó bá sanwó tiẹ̀ lẹ́ẹ̀kan náà tó láǹfààní láti gba 100 blocks àti five bags of cement lọ́fẹ̀ẹ́. Àwọn tó bá wá sanwó díẹ̀ díẹ̀, àní oṣù 3 ní gbọ́dọ̀ sanwó yẹn tán. Ẹ tètè máa bọ̀ ọ́fíìsì JKJ Builders and Developers Limited tó wà ní Old Ọ̀yọ́ Road, Àrẹ̀mú Blocks bus stop, opposite ITA, Mọ́níyà, Ìbàdàn. Telephone 07071181997 tàbí 08080701243.
Ó yá, ẹ̀yin ọmọ ọlọ́wọ́ idán, ó tún ti zẹ̀. Fún oṣù 5 àkọ́kọ́ nínú ọdún ni àwọn tó tap ti gbẹnu sí kàṣẹ léraléra lóní back to back. A bẹ̀rẹ̀ látòrí New Year cashport lọ sórí Valentine cashport, Easter cashport ń kọ́, àwọn èèyàn tún gbẹnu sí yẹn lọ ní ìgboro ayé. Workers Day cashport yẹn gan lọ fàáfàá. Ká má wàá tì sọ nípa iléyà cashport pẹ̀lú ẹran àgbò tó sẹ̀nẹ̀ ẹ̀kọ́ ẹ̀. Kàṣẹ ẹlẹ́yinjú àánú tí a. Ọmọ má lọ fà, tí kàṣẹ bá ti ṣàdéhùn, ó máa sẹ́ẹ̀tì yẹn. Ní báyìí, àsìkò ti tó láti gbẹnu sí mid-year casport tinú oṣù kẹfà yìí. Owó tó lé ní mílíọ̀nù lọ́nà 50 náírà, ₦50 million, ní àwọn olóríire tó lé ní 60 tún máa fi ṣe ìfàjẹ ní gbogbo ọ̀sẹ̀. Ọmọ ìyá, má lẹ bọ́dì mọ́lẹ̀, gbé bọ́dì ẹ̀. Àǹfààní wà fún ẹ láti gbọpẹ́ lórí gbogbo games wa. Tó o bá ta, tó o bá ṣe ta sí ni wàá ṣe gbẹnu sí sí o. Wednesday, June 24 yìí máa tún pọ̀ létí gan o, pẹ̀lú ṣẹ̀kẹ̀dùgbẹ̀ owó lọ́tún lọ́sì. Lórí Splash FM, tẹ *347*1004*1#. Lórí Lágẹ̀lú FM, tẹ *347*1004*2#, tàbí lórí wẹ́bsáìtì wa www.cashare.ng. Pẹ̀lú Media Cashport inú oṣù kẹfà yìí, àsìkò oríire mi dé. So ti káàṣì ẹ̀, ọmọ mo ti káàṣì ẹ̀, káàṣì ẹ̀.
Iṣẹ́ kékeré owó ńláńlá.
Èmi ọmọ yín náà ni o, Jọ̀lí Jàní. Mo wà níta báyìí láti lè mọ bí àwọn èèyàn ṣe ṣèdámọ̀ Maggi chicken flavour sí. Ó yá, ẹ sípẹ́ẹ̀lì celery.
S-E-L-A-R-R-I-E, salary.
Ah, bọ̀dá mi, ẹ sì fẹ́ sọ sípẹ́ẹ̀lì náà di salary. Ó yá, lópin ìgbìyànjú, ẹ sípẹ́ẹ̀lì turmeric.
Turmeric, turmeric.
Ẹ káre, pálí ohun ìsebẹ̀ Maggi chicken flavour kan fún yín.
Ohun ìsebẹ̀ Maggi chicken flavour pẹ̀lú èròjà àlùbọ́sà, sẹ́lẹ̀rì àti ataalẹ̀ pupa, olùyípadà ayọ̀.
Lagelu FM 96.7.
Tiwa lòṣèlú, Tiwa lòṣèlú lórí Lágelú 96.7 FM pẹ̀lú Ṣínà Láyọ̀.
1960 tí Naija rò pé àti tójú bọ́, àwọn àgbààgbà bá forí korí balẹ̀ dá dúró. 1960 tí Naija rò pé àti tójú bọ́, àwọn àgbààgbà bá forí korí balẹ̀ dá dúró.
Akin káàbọ̀ padà sórí ètò Tiwa Lòṣèlú níkànnì Lágelú 96.7 ní Fẹ́lẹ́lẹ̀ ńbàdàn. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí Facebook, Lágelú FM 96.7. Òun náà lẹ ti lè máa rí wa wò bí ìràn. Ọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn nǹkan míì tó wé mọ́ra wọn ò ní à ń gbìyànjú láti tú bí okùn àgbà tó lọ́mọ́gi, ṣùgbọ́n ọjọ́ ń pé àwọn ìṣẹ̀lẹ̀ kan tún ń bẹ tí ó padà wáyé tí ó wàá ṣíṣọ lójú ohun tí ń ṣẹlẹ̀ ní igun méjèèjì tó ṣeé ṣe kí ọ̀rọ̀ yìí kọ́ lọ́pọ̀ mọ́. Àmọ́ bí tá a bá dé lónìí, tá a fi kọ́ tí a tún fi tún he ní ọjọ́ míì tí àwọn ìṣẹ̀lẹ̀ ọ̀tun míì bá tún ṣẹlẹ̀ tó jẹ mọ́. Ẹ jẹ́ kí a fún àwọn aráalé láàyè láti fi èrò wọn ṣọwọ́. Ẹ má wàá gbàgbé pé ìṣẹ́jú àáyá kan, 40 ìṣẹ́jú àáyá òní fẹ́ nìkan, 40 seconds òní tó 1 minute fẹ́ẹ̀yàn kan, ká lè bá a dọ́gbọ́n ṣe àmójútó àkókò yẹn. 09123708675, 09123708675, tàbí +234 8142491006, +2348142491006. Kò ní sí àyè fún ọ̀rọ̀ àlùfànṣá bíi tí wù kó mọ́ o. Hello.
Hello, sílẹ̀ aláyọ̀.
Ẹ kú ojúmọ́, orúkọ yín láti bo?
Ẹ kú ètò, Ọlọ́run níjọba jẹ́.
Àmín.
Emmanuel Sunday ọmọ tó sọ̀rọ̀ lórúkọ mi ṣe ẹ̀sùn látàdúrójú.
Ẹ ṣeun.
Agbádùn yín látẹ̀kàn yín náà gbádùn ara yín.
Àṣẹ o.
Ṣe rí bàbá parọ́ lóòótọ́ ló kù, àmọ́ ibi tó ń yọ mí bọ̀rọ̀ lọ. Àmọ́ Yorùbá ní bọ̀rọ̀ bá ti pọ̀ jù, èèyàn ó sì sọ. Wọ́n ti sì sọ jù lórí ọ̀rọ̀ yẹ.
Ẹ lérò pé Àsọjù pọ̀ ńbẹ̀.
Òṣèlú tẹ́lẹ̀. Àṣejù pọ̀ ń bẹ́ẹ̀, wọ́n máa dáadáa yẹ number one. A lè mú ẹnìkan lọ́gbẹ̀wọ̀n, àmọ́ bá tún dá padà síbẹ̀. A ntolóko mi sunkún làpàlọ́ mílíọ̀nù ẹni yẹn bẹ̀rẹ̀ pẹ́ mọ̀dì sí náà. Gbogbo alágbọ́ gbọ́gbọ́ májúmájú náà kó mọ jáde mbẹ́ adẹ́gbẹ́ méjì ẹ̀yin tẹ́ lápá abẹ́lẹ̀ kó mọ ní ẹ̀bẹ̀. Ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣe fún èrò tiyín. Ẹ má jẹ́ ká nawọ́ ẹ̀sùn sí ẹnikẹ́ni torí pé àlẹ́tọ̀ láti ṣe bẹ́ẹ̀. Hello. Hello.
Hello, Ṣínà Aláyẹ.
Ẹ káàbọ̀ sórí ètò, orúkọ yín láti bò?
Ẹ̀sùn Adéwálé ló ń sọ̀rọ̀ látàdélẹ́yẹ.
Ẹ ṣeun, ní kankankan.
Ẹ má jẹ́ ká wà too sentimental, ká dẹ̀ tún má wà too emotional lórí ọ̀rọ̀ yìí. Ṣe rí Saheed Òṣùpá kọrin kan, ó ní pé túnmi láṣìírí kémi gan lè fẹ̀ díẹ̀ síta. Ọ̀rọ̀ àwọn olóṣèlú, àpẹẹrẹ pé Nàìjíríà ń da àbọ̀ náà ni orí mẹ̀kúnnù ló jọ ń mú wọn. Ṣe rí ìjọba ní lọ́wọ́, Oríyọmí Hamzat náà dìsẹ́rù. Tó bá jẹ́ wípé lóòótọ́ ó ní wípé ọ̀rọ̀ òfin ló ń ṣẹlẹ̀ láàrin ilé Súrì nǹkan kan yẹn, kò yẹ kó jẹ́ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó pàṣẹ pé kán lọ wọlé. Ilé ẹjọ́ ló yẹ kó wọlé. Tí ó ti yé yín? Tó bá jẹ́ pé ìyá Àjàjà ó ló sọ wípé òun rí fútéèjì tó yẹ pé kinní tó yẹ pé láti ibẹ̀ náà ti wá mú Súrì, tí ilé ẹjọ́ ló yẹ kó pàṣẹ kí wọ́n wó ilé. So ìjọba ní lọ́wọ́, Oríyọmí náà dìsẹ́rù. Ẹ jẹ́ ká máa pé tó bọ̀ orí ọmọ mẹ̀kúnnù ló jọ mú gbogbo wọn.
Ẹ ṣe àdúpẹ́, ẹ ṣe. Ẹja tún gbọ́ tẹlòmíì. Hello. 09123708675, +2348142491006. Hello.
Hello, ẹ kú ètò.
Ẹ káàbọ̀ sórí ètò, orúkọ yín láti bọ̀ sà?
Ọ̀pọ̀lọpọ̀ kò ní jọba, ẹ máa mọ̀ sọ.
Àmín.
Mo kí àlejò àná tó wà ń bẹ́ẹ̀ náà, ohun òríra. Orúkọ tèmi ni Ọ̀jí ọmọ West, wọ́n ń pè láti Tamẹ́rin báyìí.
Ẹ ṣeun, ẹ bá wa ṣe pápápá.
Kí ni nǹkan tí èmi fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé sẹ́kìrì ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kò ń ṣèkọ́ tá à ń gbàgbé ẹni gbàgbọ́ ọtí. Ó pẹ́ bóyá ọ̀rọ̀ aṣọ rẹ̀, ọ̀rọ̀ aṣọ rẹ̀, ẹ̀já fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀.
Ọ̀dà, ẹ ṣeun. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ètò iléeṣẹ́ Lágẹ̀lú ò ní bàjẹ́.
Àmín, ẹ bá wa gbóhùn sókè dáadáa, orúkọ yín?
Orúkọ mi ni Rasaki láti Wòrò. Mo kí yẹn kó ètò.
Ẹ ṣeun.
Ọlọ́run jẹ́ kó bàjẹ́. Ẹ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tí bàbá kan pè ní ti pé kẹ́mẹ́jà àtọ̀mọ́sọ́nà sọ̀rọ̀. Kò sẹ́ni tí ò mọ tó ń ṣẹlẹ̀, sẹ́ni tí ò mọ bí tó fi sí kó tó ní kóbìnrin ó pọ̀ nìyí náà. Bí sẹ́rẹ̀ rẹ̀ sọ tó jọ̀dọ̀ àwọn pọ̀nà ló padà fún wọn ká ni. Ní Mákindé ti mọ̀ pé ìbò tí Oríyọmí kójọ, ìbò òun lóríyọmí kójọ, ó gbọ́ ọ̀nà pátá ní wọ́n fi rún Oríyọmí mọ́lẹ̀ pátá ni. Ìbò APM Oríyọmí ó bàjẹ́ pẹ̀lú akọ́bù tó gbé dání, ó jẹ́ wàhálà ọ̀pọ̀ tó bá wọn, ẹ máa bẹ́ tó bọ̀.
Gẹ́gẹ́ bí èrò tiyín ní apá abẹ yẹn. Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Alhaji Ọ̀mọ̀wé Ayélábógo láti Làmútẹ̀.
Ẹ ṣe.
Wọ́n kẹfẹ́ rọ Oríyọmí, ẹni dáadáa ni táwọn mẹ̀kúnnù wà lẹ́yìn. Wọ́n má jàmàsá làá fi máa kíkanjú o. Akíkanjú tí ò bá má jàmàsá ikú sójú ogun ni. Ó máa ra ilé tó bá yẹ ká sọ fẹ́dà ká sọ fẹ́dà, ilé tó bá yẹ ká ṣe ká ṣe, ìyẹn ló dáa o. Ọlọ́run ní já kú sójú ogun.
Àmín, ẹ ṣé.
Ọ̀mọ̀wé Ayélábógo.
Ẹ ṣé gan. Hello.
Hello, sir.
Ẹ káàárọ̀ o.
A kú iṣẹ́ pàtàkì.
Yes ma, orúkọ yín láti bọ̀?
Bọ́sẹ̀ ló sọ̀rọ̀ láti Èrúwà.
Láti?
Láti Èrúwà.
Ẹ ṣé.
Nǹkan tí mo fẹ́ sọ di ọ̀rọ̀ yẹn ni pé kí ni Alhaji Oríyọmí gan wá lọ sí òṣèlú gan? Because látìgbà wọn ti bẹ̀rẹ̀ lèmi tí ń wò pé àwọn tó ń jà fún mẹ̀kúnnù kò yẹ kí wọ́n lọ ṣerú nǹkan bẹ́ẹ̀. So bẹ̀rẹ̀ sí nítorí gbogbo àṣírí tó fẹ́ sún náà, bóyá nítorí ẹ̀ náà náà fi jọyìn. Wọ́n ti gbọ́ ọ̀rọ̀ tó ń sọ yí pé àṣírí kan bẹ, Wọ́n lọ múyàn ní kíní padà wọ́n gẹ́gẹ́ bí ẹni tó ń jà fún mẹ̀kúnnù, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó Ọlọ́run á yọ wọ́n bẹ̀.
Ẹ ṣeun fún èrò yín. Hello.
Hello. Ẹ káàsán.
Ẹ káàbọ̀ sórí ètò. Orúkọ yín láti bọ̀?
Tàbí ẹ̀ka láti sẹ́yìn.
Ẹ ṣeun kankankan.
Yes sir. Ẹ rí tí ọ̀rẹ́ àná tó bá di ọ̀tá lónìí, nǹkan kan wà lábẹ́ ẹ̀. Ẹ rí pé wọ́n tá lórí social media, kò sẹ́ni tí ọmọ ẹni tí Aláàjì Oríyọmí ń bá wí. Ọmọ Ọ̀yọ́ ṣe jọ ní gbogbo wa, àdẹ̀mọ́bí tí ọ̀rọ̀ ń lọ. Wọ́n tí olóṣèlú bá láwọn ò mú àwọn tí wọ́n ń kó ohun ìjà tán láwọn ń kó dání, irọ́ ni gbogbo wọn máa ń pa. Ìjà tó débẹ̀ ni wọ́n fi ń sọ pé àwọn mú àwọn ọmọ tí wọ́n bá ń dà tó ní Ìbàdàn, àwọn àti ẹ̀gbẹ́ Ìbàdàn gan. Àwọn olóṣèlú ọjà pé àwọn ọmọ wọn rí o, àwọn ọmọ bí wọ́n ti rí bọ o. Ṣùgbọ́n ní tí wọ́n sọ fáwọn jọ ń ṣe campaign káàkiri ni, àwọn jọ rí wọn, wọ́n jọ ń dìbẹ́ǹdì ara wọn ni. Tó Ọlọ́run bá wọn yanjú ẹ̀hún làwọn máa sọ, ká má sọ̀rọ̀ pẹ̀lú kò sáyẹ́dọ̀ tẹ́ ọ láti.
Ẹ ṣe fún èrò tiyín. Hello. Hello. Ee, eléyìí ń retí ẹ. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes ma.
Hello, ẹ káàárọ̀.
Orúkọ yín mà láti bo?
Mọ́mí Gbẹ̀ngà ló ń pè láti UK.
Ẹ ṣe mà.
Ẹ kú ètò, ẹ kú iṣẹ́ gidigidi tẹ́ ẹ̀ ń ṣe, ẹ kú ìsìníyè tẹ́ ẹ̀ ń ṣe fáwọn èèyàn.
Yes ma.
Tẹ́ẹ̀rí ẹni agbí fún ọba jẹ́ ó gbọ́ ni. Àwọn Aláàjì Oríyọmí ó yètì àwọn tó wà ní diaspora. Torí nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ Ọ̀yọ́ ń pè ọ́ yìí ni àwọn táwa bíi ti pè pé má lọ sínú nǹkan tó fẹ́ lọ yìí. Àwọn mẹ̀kúnnù tó rọra ń jà yìí máa ṣe kọ́kọ́rọ́ alátẹ yìí, máa ṣe gómìnà ọbẹ̀. Ó bọ́ síta, ó ṣe fídíò fún wa pé kíní kan kìnìkan wà wí to tell him not to do kíní kan ìgbà wo. Gbogbo nǹkan tí àwọn tẹ́ ẹ̀ rí níbẹ̀ yẹn, gbogbo ẹ̀ pátápátá ló wà táwa ń rí. Ńlá fi ń advice ẹlòmíì tá a bá sọ wọn ní ẹ̀ kí ni torí pé wọ́n wà bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń sọ bẹ́ẹ̀. Lórí gbogbo irú nǹkan báyìí náà làwa rí tá a fi ń sọ pé báwo lẹ̀ tó lọ ṣòṣèlú, ṣe gómìnà abẹ́lé tó ń ṣe gómìnà gbogbo àgbáyé ni ẹ lórí kọ́kọ́rọ́ alátẹ. Wọ́n lọ ṣe Ọ̀yọ́ ń pè é kankan ó sọ̀rọ̀. Ọlọ́run á bá wọn yanjú ẹ̀. Gbogbo àṣírí tí wọ́n jọ tú ẹ̀ nígbà tán jọ ń jẹ tán jọ ń mú àṣì ń bẹ̀, nígbà tí wọ́n bá sì tú sí àṣírí ara wọn náà síta, ọ̀rọ̀ òṣèlú ni.
Ẹ ṣé.
Ọlọ́run á yanjú ẹ̀ fún wọn o. Ẹ kú ètò, ẹ ṣé.
Ẹ ṣe gan ma.
Hello.
Hello.
Hello, ẹ kú prógrámù o, Ṣínà Aláyọ̀.
Ẹ ṣeun, orúkọ yín?
Gbogbo Ọlọ́run mi tó yìn ni.
Láti?
Láti Fàṣàdé.
Ẹ ṣe pápápá mà.
Ọ̀dà.